Ìjọba júwe ilé fáwọn alága ìjọba ìbílẹ̀ 16 tó wà nípìnlẹ̀ Ondo. Adelé gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Orímisàn Ayédàtiwà ti fọwọ́ òsì júwe ilé fáwọn alága ìjọba ìbílẹ̀ 18 tó wà nípìnlẹ̀ náà lẹ́yìn tí sáà ọdún 3 wọn parí lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ 30 oṣù kẹjọ ọdún yìí. Akọ̀wé ìròyìn fún igbákejì gómìnà ọ̀gbẹ́ni Kenneth Olúṣọlá Stephenson ló sọ èyí di mímọ̀ nínú àtẹ̀jáde kan tó fi síta lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ 30 oṣù kẹjọ ọdún yìí. Ó ní gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ náà ni wọ́n gbọ́dọ̀ fi ipò wọn sílẹ̀ ní 30 oṣù kẹjọ tó pé ọdún 3 tí wọ́n ti dipò náà mú, nítorí èyí ni ìlànà tí òfin Nàìjíríà là kalẹ̀. Ó ní adelé gómìnà ti pàṣẹ fún àwọn alága ọ̀hún láti fi ipò wọn sílẹ̀ kíákíá kí àwọn olórí òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan sì máa délé gẹ́gẹ́ bí alága títí dìgbà tí ìjọba yóò fi gbé ìgbésẹ̀ tó kàn láìpẹ́ jọjọ. Ayédàtiwa wá dúpẹ́ lọ́wọ́ àwọn alága ọ̀hún àtàwọn kánsílọ̀ tí wọ́n jọ ṣiṣẹ́ fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe fún ìdàgbàsókè ìpínlẹ̀ Ondo láàrin ọdún 3 tí wọ́n fi wà nípò. Inú oṣù kejìlá ọdún yìí ni àjọ elétò ìdìbò ìpínlẹ̀ Ondo kọ́kọ́ mú tẹ́lẹ̀ láti ṣètò ìdìbò míì, ṣùgbọ́n lójijì ni wọ́n tún yí ohùn padà pé kinní ọ̀hún kò ní í ṣeé ṣe lọ́jọ́ náà mọ́. Wọ́n ní àwọn ti sún síwájú di ọjọ́ míì ọjọ́ rẹ̀. Olúṣèyẹ Iyalé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.